Ẹ káàbọ̀ sórí ìkànnì mi, ẹ̀yin pàtàkì láwùjọ. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀hẹ́n, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ àójọba àòjọba, àójàwòjalẹ̀ àòjàwòjalẹ̀ ló ń káàkiri orí ayélujára báyìí, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí gbajúgbajà olórin fújì ilẹ̀ wa, Olóyè Wàsíù Ọlásùnkànmí Anífowóṣe, tí àwọn èèyàn mọ̀ sí King Wàsíù Àyìndé Marshal, ti sọ pé òun náà nífẹ̀ẹ́ sí i láti jẹ Àwùjalẹ̀, tó sì ti kọ̀wé ránṣẹ́ sí àwọn ọmọ oyè ìdílé tó ń joyè ní ilẹ̀ Ìjẹ̀bú pé òun náà ní ìfẹ́ sí láti jẹ Àwùjalẹ̀ ti gbogbo Ìjẹ̀bú. Lẹ́yìn ìgbà tí ìwé yẹn jà rìnrìn lórí ayélujára ní àwọn olólùfẹ́ Wàsíù Àyìndé wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe máa ṣe ọ̀rọ̀ orin kíkọ. Ẹ wo, ẹ̀yin èèyàn, ẹ gbọ́ nǹkan tí arákùnrin tó sábà máa ń sọ̀rọ̀ lórí ayélujára dáadáa tí orúkọ rẹ̀ ń jẹ́ Naija sì máa dùn sọ lórí ọ̀rọ̀ yìí.
Aláàjì, wọ́n ní ẹ ti apply fún Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde, kò sí wàhálà. Tó bá tọ́ sí yín, kó gbé fún yín, kò sí problem. Wọ́n lè fẹ́ gorí ìtẹ́ àwọn bàbá yín, kò sí wàhálà, àwa fọwọ́ sí i. Ṣùgbọ́n Aláàjì, ẹ ro kíní dáadáa o. Aláàjì, ẹ ro kíní ire o. Ṣé tẹ bá gorí ìtẹ́ àwọn bàbá yín tán, Aláàjì, ṣe ìlè kọrin? Aláàjì, ẹ rò dáadáa. Ṣé tẹ bá jọba tán, ṣe ìlè lùlù fọ́ba? Ṣe lè kọrin fújòyè? Aláàjì, ẹ má gbàgbé àwọn Fẹ́mi Ṣótirẹ̀, àwọn Amúdáwàsí olóríire, ta ló fẹ́ lùlù fún wọn? Aláàjì, ẹ má gbàgbé àwọn Akínfìjàbí onílẹ̀ òbí nìbàdàn, ta ló fẹ́ kọrin fún wọn jó? Aláàjì, ẹ má gbàgbé àwọn Akin Alábí nílùú Ìbàdàn, ta ló fẹ́ lùlù fún wọn? Aláàjì, ẹ má gbàgbé Dídàmà Akínọlá nìbàdàn, ta ló fẹ́ kọrin fún wọn jó? Aláàjì, ẹ ro kíní dáadáa. Ẹ má gbàgbé Gbénga Islanders, owó ọmọ akíbọ̀bọ́là, ta ló fẹ́ kọrin fún wọn jó? Aláàjì, ẹ ro kíní dáadáa. Ẹ má gbàgbé Eldorado ọmọ Bọ́lájí. Aláàjì, ẹ má gbàgbé, ta ló fẹ́ kọrin fún wọn jó? Aláàjì, ẹ má gbàgbé Farúkọ ọmọ Alájà, ta ló fẹ́ lùlù fún wọn jó? Aláàjì, ẹ ro kíní dáadáa. Àyípadà ọlọ́wọ́ ẹjọ́ sinọ́pẹ̀là, ta ló fẹ́ lùlù fún wọn jó? Aláàjì, ẹ jẹ́ ká ti lọ sórí àwọn àìlérù, ta ló fẹ́ kọrin fáwọn àìlérù jó? Àwọn Islanders, àwọn afíjú hoteliers, Aláàjì, ẹ ro kíní dáadáa. Kíngùsì ọba Ẹlẹ́gùṣì, ta ló fẹ́ kọrin fún wọn jó? Aláàjì, ẹ rò dáadáa. Ìyẹ̀rú rèé, ọ̀fà rèé. Aláàjì, ọba Gbàdàmọ́sí Ọlọ́fà, Dangote oníṣúgà, ta ló fẹ́ lùlù fún wọn jó? Ta ló fẹ́ kọrin fún wọn jó? Aláàjì, ẹ rò ó re.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Naija sì máa dùn báyìí, tẹ̀ sì rí àwọn ìbéèrè ńláńláńlá, àwọn ìbéèrè kàbìtì kàbìtì tó béèrè lọ́wọ́ King Wàsíù Àyìndé Marshal, tó sì máa wù mí kí bàbá rí fídíò yìí, kán lè wò ó, kán lè rò ó jinlẹ̀ dáadáa, kí wọ́n mọ ìgbésẹ̀ tó kù tí wọ́n máa gbé. Ṣé àwọn sì máa padà jọba ni, táwọn padà máa jẹ Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú ni, tàbí bóyá àwọn kan máa dúró gẹ́gẹ́ bí olórin? Yàtọ̀ sí àwọn ìbéèrè tí Naija sì máa dùn béèrè yìí, àwọn míì tiẹ̀ tún jáde tí wọ́n ní Wàsíù ò tọ́ lẹ́ni tá a fi jọba, ipò ọba ò tọ́ sí Wàsíù Àyìndé, nítorí pé àwọn ìwà kan táwọn wò pé ó ní tí kò fi yẹ nípò ọba. Ẹ wo, ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu arákùnrin.
Ọba orin lolúwayé fújì yìí o, ọba orin làyìndé mi Ọmọgbọ́láhàn. Ẹ farabalẹ̀ kẹgbọ́n ohun tó borin wí. Orin dé o, ìlú dé o, Àyìndé táwọn yọ. Alhaji King Wasiu Àyìndé Ọmọgbọ́láhàn, tó bá ní ẹ máa jọba, ẹ ti jẹ́ o. Tí àkọsẹ̀jáyé yín tó bá ní ẹ máa jẹ ọba, ẹ ti jẹ ọba fújì o. Ṣẹ́rí, àwọn Yorùbá ní èèyàn ò kí ń jẹ méjì lábà. Ẹ lè jẹ ọba fújì kẹtù máa wá du ọba Ìjẹ̀bú, ìyẹn ti Àwùjalẹ̀, torí pé kí ni ẹ̀yin náà lè sọ, ẹ ní wọ́n fi èèyàn wọ́n fi jẹ lèmọ́mù, ó tún wá ń du sẹ́ríkì. Ẹ lè jẹ́ o, torí wọ́n ti jẹ́ kó yé yín pé ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ fún yín, wọ́n ní kẹ́ ẹ mú ọkàn kúrò ń bẹ̀. Ìdí tẹ́ ṣe bínú ní airport ní ọjọ́ náà nìyẹn tí ẹ ṣe fẹ́ mú plane dúró, tìtorí pé kí ni ọ̀rọ̀ yẹn ò bá yín ní ara mu. Àwọn ará Ìjẹ̀bú dẹ̀ ń bẹ̀rù, wọ́n ń sékè, wọn ò fẹ́ sọ fún yín pé àwọn ò fẹ́ yín ní ọba.
Olórí ọmọọba èyí tẹ́ jẹ by default, wọ́n ní kẹ́ mú yẹn, kẹ́ mú dání, ẹ wá kọ lẹ́tà, ẹ wá kọ sí wọn. Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ tọmọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Wọ́n ní ẹ̀ tọmọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Àwọn ẹ̀gbọ́n tèmi, àwọn kú mi, wọ́n dẹ̀ pa nítàn fún mi, àwọn tẹ́jọ ṣe kékeré ní Òkè Súnà. Wọ́n ní tí ìyá Wàsíù àti bàbá Wàsíù bá ti jà, ọ̀dọ̀ wọn ní Igbóṣeré ní ìyá Wàsíù máa ń wá kí ìyá Wàsíù tó bẹ̀rẹ̀ sí ń taṣọ. So wọ́n nígbà tí ìyá Wàsíù bẹ̀rẹ̀ òwú aṣọ ni àwọn àti bàbá Wàsíù ni wọ́n padà, tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí ìlú Péjú Èkìtì. Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí. So àwọn ará Ìjẹ̀bú ní kẹtọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú, àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà tí ó tọmọ yín wá, àbí tí ẹ tọmọ nínú Ìjẹ̀bú Òde, àbí nínú Ìjẹ̀bú in general. Ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá wàhálà lẹ̀, torí gbogbo ibi tó bá wà peaceful, ibẹ̀ lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Màṣá náà rèé o, mo tún ti dé bí mo ṣe ń dé. Ẹ like ibi tí peace bá wà. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín, ṣé tí ẹ bá jẹ ọba, àwọn èèyàn tó fẹ́ wá náwó fún yín, ṣé wọ́n máa kí yín pé à kábíyèsí Àwùjalẹ̀ o, kó tó bẹ̀rẹ̀ sí náwó ni? Torí ẹ rò dáadáa. Mo rẹ̀ ń sọ fáwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ lóyà. Selfish interest yín òun ló jẹ yín lógún. Now, ẹ̀yin ni olórin APC, election bọ̀ 2027, àbí? Now, tẹ́yìn bá jọba, èyí tẹ́ lè jẹ́ o, ta ló máa máa kọrin fún APC? Torí lifetime agreement òun lẹ sign pẹ̀lú APC. 2027, táṣíwájú máa nídìí yín láti defend the seat tí wọ́n wà. Ẹ̀yin wálẹ̀ ń du ọba. So tẹ́yìn bá ti wá jẹ ọba yẹn, èyí tí ẹ̀ lè jẹ, ta ló máa máa kọrin fún APC? Àbí ṣé ẹ máa fi Àwùjalẹ̀, ẹ fi àpèrè sílẹ̀, ẹ wá gbé mic, ẹ tún máa kọrin ni? Ẹ tó yẹ pé ẹ kanra. Èèyàn tó lè fi ń joyè láwùjọ, èèyàn pàtàkì, èèyàn tó ní sùúrù. Ẹ̀yin ò ní sùúrù rárá, ẹ ti wà too controversial jù. Gbogbo nǹkan lẹ máa ń dàrú. Ẹ ń ṣe ẹni tó ní sùúrù. So ẹni tó ní sùúrù ló lè fi jọba. Bàbá tó bí ìyá tó bí bàbá tó bí màmá tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n o, ọmọ Adéríbigbé ni wọ́n o. A dẹ̀ ti ní ọmọ oyè tá ti mú sílẹ̀, a nídìí àgbàlagbà. So ẹ lọ jókòó, kò tí kọ̀yìn. Àwọn ará Ìjẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní Ìjẹ̀bú, pé oyè olórí ọmọọba wọn lówó lọ́ fi ń jẹ́. Wọn láwọn ò fẹ́ ẹni tí àwọn èèyàn máa máa lẹ owó mọ́ ní orí, tìtorí pé kí ni ẹ lè fi fújì mi, fújì mi, fújì mi yẹn, ẹ lè fi lẹ̀. Kí lẹ wá ń wá nídìí ọba Àwùjalẹ̀? Wọ́n ní ẹ fi ibi ẹyọ kan tọmọ wa ní Ìjẹ̀bú. Bàbá tó bí màmá tó bí bàbá tó bí màmá ti tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n. A dẹ̀ ti mú ọmọ oyè sílẹ̀, àfẹ́ àgbàlagbà. Ẹ má dá wàhálà lẹ̀ o, torí gbogbo bíkíbi tẹ bá wà lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ẹ ti wà too controversial jù. Ẹ wá lẹ fẹ́ joyè Àwùjalẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí ọba Fújì? Torí adé tó wà lórí mi, ọba Fújì ni mo jẹ. Àyìndé lágbádé fún, Àláyìndé lágbádé fún, ọba Fújì rèé o, Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Kí ló máa ṣẹlẹ̀ sí yẹn? Èèyàn kì í jẹ méjì lábà o, Aláàjì, èèyàn kì í jẹ méjì lábà.
Tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Balógun of Lagos yìí. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ìhà wo lẹ kọ sí ọ̀rọ̀ yìí?
Ṣé lóòótọ́ làwọn kùdìẹ̀kudiẹ tí arákùnrin yìí kà kalẹ̀ ni? Ṣé lóòótọ́ làwọn ọ̀rọ̀ tó sọ yìí tó láti sọ pé ọba ò tọ́ sí Wàsíù Àyìndé, pé bóyá Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú ò tọ́ sí Wàsíù Àyìndé ni? Tàbí bóyá ẹ̀yin náà wò pé bóyá bàbá ń gbìyànjú láti fi àdàgbà ètò orin kíkọ rọ̀ síbì kan pé ibi tí mo bá dé yìí o, mi ò fẹ́ kọrin lọ́balọ́ba mọ́, mi ò fẹ́ kọrin fúnjòyè mọ́, mo fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ orin kíkọ mo ló jẹ́ kí wọ́n fẹ́ máa du ipò Àwùjalẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ̀yin ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin rí sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n kà kalẹ̀ ní abala àríwísí, ìyẹn comment section. Tẹ́ ẹ̀ bá sì tí ì tẹ̀lé ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ má gbàgbé àti fẹ́ràn fídíò yìí kó lè bá a lọ káàkiri, káwọn èèyàn náà lè bá wa dá sí i. Ẹ ṣé púpọ̀, màá tún máa rí yín. Ó dàbọ̀.